Bó ṣe ń ṣe ọ ní í ṣe mí. Ṣó mọ̀ pé tí n bá rí ọ láàrin ìṣẹ́jú kan àbí kejì, ọkàn mi ò kí ń balẹ̀ ni. Ṣó mọ̀ pé wọ́n láyé mi, wọ́n lọ́lá mi ni?
Ṣé lóòótọ́?
Lóòótọ́ ni. Ṣé ìwọ ò mọ̀ pé tí ò bá sí tìṣu, kò sí nǹkan tá a bá máa pè ní iyán? Tí ò bá sí wọ Múrewá nú ayé mi, ayé mi bá kàn rí jòjò ni.
Èmi gan lẹ̀rù ń bà kó mọ́ dọ̀la kó mọ́ ló ṣe mọ́.
Múrewá, kàkà kí n sọ fún ẹ pé ń ṣe mọ́, wọ́n yà kú ni.
Irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo nu wọ́n lè yá sí máa jà ló sọ̀rọ̀ báyìí. Ẹgbẹ́ ọmọ yẹn máa tó tẹ́ máa sọ. Ó yẹ nìkan kò ní kú fúnra yín nú ẹ̀yin méjèèjì. Ẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ bí eléwì odò ní ọkọ mi. Bóò ni àwọn ìyá mi ń kọ́ ṣe dáadáa ní ẹ wà ní ọkọ mi. Ẹ wo, ẹ máa ṣeré àníyàn yín, ẹ ní kúkú ìyá o, ẹ kárí ọkọ mi.
Òun náà ṣe béèrè yín, mo wálẹ̀ jáde ni.
Mo sáré jáde ni. Ẹ ní ọkọ mi.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun o. Ó ti bùkán ìjà pọ̀, ìwọ náà sì tún wá sọ pé ikú ibùkún bíi ti bò ó.
Ẹ mo fẹ́ kó o mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ ni. Sórí bó ṣe wà, kò sí nǹkan tí n lè ṣe fún ọ. Mo lè fẹ̀mí mi lẹ̀ fún ọ gan.
Fẹ̀mí rẹ lẹ̀, nígbà bá wá fẹ̀mí rẹ lẹ̀ fún mi, kí wá ni ó túmọ̀ sí? Ṣé kì í túmọ̀ sí pé o nífẹ̀ẹ́ mi nù?
Mo nífẹ̀ẹ́ rẹ, kò sí nǹkan tí n lè ṣe fún ọ.
Lóòótọ́, èmi náà nífẹ̀ẹ́ rẹ.
Ìfẹ́ yìí.
Ojú tẹ fi ń wò wà lábàáyọ̀ ọ̀dà.
Kò dá o, kò dá o, wọn ò fojú lè wá o.
Àdìo, ó ti dá a báwọn. Ó ti dá mi lójú báyìí pé Múrewá àtàwọn ọ̀rẹ́ rẹ̀ wà lódò.
Ṣé lóòótọ́? Ṣé lóòótọ́? Mélòó ni wọ́n?
Mẹ́ta ni.
Mẹ́ta ni wọ́n. Mẹ́ta sì làwa náà. Ẹ ká yanjú wọn kọ̀ọ̀kan lọ.
Ẹ wo, ẹ wo, tẹ́ ẹ bá wá fẹ́ ṣe wèrè, kẹ́nìkan kọ́ mọ́ débi Múrewá tèmi o. Múrewá ni ẹ má fọkàn òun ìbá yẹn sí o.
Gbóná Adigun, ẹ sì mọ wo, ẹ sì mọ wo, Múrewá gangan ló wá wù mí láti fẹ́ o, ó ń gan lọ́kàn mi fẹ́ o.
Ẹ wá má mọ̀ yàn, mo ti mú ìyún ò ní mo mú ìyún gáyàtà lójú mi wá sórí pé ń bá bọ̀ o.
Gbóná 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 Adigun, ṣé tó pọ̀ tí o ti lómìnira jù mí lọ? Ẹ kí n bá tẹ́ bá sọlé ó nira, bá sọlé ó nira, kí ló dé rẹ?
Ó ti tó, ó ti tó ń gbò tí jẹ́ pò lọ́kọ́ dákọ Múrewá ń gbò sí ti sọ̀hún á yọ̀ǹda rẹ̀ fún ni ẹ bá yòókù náà rẹ̀ wá ẹ jágbe tí ó mú un tó kú.
Àdìó, Àdìó, mọ wulẹ̀ bá ń parọ́ wa fún. Dúró náà, kékeré ló pé kéèrà mọ́ ni. Tá a bá ní kó kálukú ọjẹ́ pọn bàbá rẹ̀, ọmọ àsopà ní ọ̀kọ́ yóò máa máa sọ̀rọ̀, ọmọ sọ pé nítorí bá wù ọ́ ló wù mí. Ṣé ẹ ọmọ pé yín òkú láàjà kan.
Tító tító èwo ni kíni bọ́lá bọ́lá lọ́jọ́ ló tító
ọ̀fẹ́
Ògùn náà ni.
Èwo kíni Nígbà bá sì kó lòdò ní ojú yẹn wà lẹ́yìn.
Ògùn náà ni. Ògùn náà ni.
Ẹja lọ. Omi ọ̀gbẹ́ni ọ̀gbẹ́ni kan lọ ọmọ pé mi èmi ọ̀fẹ́ náà ọ̀rọ̀ mi. Odò ọgbọ́dọ̀ pé yẹn sẹ́ wo ní ọ̀rọ̀ olódò odò.
Ajá ń lọ ìwéré o. Ajá ń lọ ìwéré.
Ẹ Àríkẹ́, ó yá, ẹ jẹ́ á lọ. Àbí kí ló dé tí wọ́n bá ti bódò ó sì ṣe bíi pé kó mọ̀ lọlé mọ́? Jẹ́ á lọ.
Ẹ tún ti bẹ̀rẹ̀ o, ẹ bẹ̀rẹ̀ o. Mo ti sọ fún yín pé tá a bá ti dòdò, ẹ mọ̀ mọ́ kàn lójú. Torí ẹ ti mọ̀ pé bí n bá ti dòdò bíi kámọ́rẹ́ lé mọ́ ni.
Ó lọ mọ̀.
Ó ti dọjọ́ rà tó kù, àyìn kò sí síbi tẹ́ ẹ lọ.
Ó ti dáa, yèyé odò. Ó yá máa bómi lọ.
Múrewá, Múrewá, o lè tí ì lọ.
Mama
Bábí ti sọ ọkọ lójú ọ̀nà jáde.
Ọmọ.
Múrewá mi. Ìyá àfẹ́ ni kò sí tí ò lè ṣẹlẹ̀ sí yẹn. Múrewá.
Ẹ kú odò.
Ẹ lẹ.
Ẹ lẹ kúṣẹ́ o.
Ẹ káàbọ̀. Ẹ lẹ.
Torí rẹ̀ la fi wọ́n. O ò tí ì lè lọ. Sọ ma pé èkó ọlá alábàákú ẹ wà ní. Ọgbọ́dọ̀ múre wọnú ayé mi. Bó o ṣe ń bọ̀ wọ́dọ̀ báyìí, mo pé ọ lẹ́sẹ̀ ní tó fi dódò. Mo wá wò pé kọ́mọ̀sẹ́ mi nìkan máa wá kọ́ ọmọdó. Mo fi lọ pa àwọn sàwáwù mi wá. Kán lè mójútó báyìí bí ọ̀rọ̀ fẹ́ ṣe rí. Nítorí ó lè lára mi nù. Ní ló jẹ́ ń pè yín. Múrewá, Múrewá. Múrewá mi.
Dákòókò nípa tó ti lu ó ti ṣubú ni gbọ́n wọ́n gbé ọ̀sẹ̀ pè ní àbò lórí ibú ni ọ ni. Ní tó má jẹ́ wá sọ pé gbogbo ẹranko tí ó kàn nípa gbọ́n síbi ìtìgbé ẹ ni. Ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ̀ ń wò mí ràn ní abẹ́ ìwà rẹ̀ gbẹ̀gùn.
Ìwọ gan kò kù tó yóò fún lésì ni ó ṣe farabalẹ̀ kémi ò bọ̀ dáa lóhùn. Àdìgún àbí kí wọ́n porúkọ rẹ̀ sórí rẹ̀ burú ni. Torí tó bá yẹ pórí rẹ̀ ò burú, ò ní pé wọ ìwọ o, ìwọ ń tọpasẹ̀ obìnrin wódò, ò níṣẹ́. Nítorí kápò oníṣẹ́ ni, ò ní pé wọ àtàwọn dàgìnì dọ́rọ̀ méjì wá kó wọn lẹ́sẹ̀. Ìwọ o, ò ń tọpasẹ̀ obìnrin kan wá o, wọ́n gbé ọsẹ pè ní.
Wo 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 gbẹgbẹgbẹ ní búkú ẹ̀sán kò fẹ́ yín mu. Tẹ́ bá ṣe wà ní ìdí ní òwò lu nípa ṣébi irú igi ẹ̀fọ́ tẹ̀tẹ̀ náà wá ń sọ ni, ṣébi ẹ̀ náà sọ ni.
Gbanu ẹ sọ̀hún ẹ mèsì ọ̀rọ̀.
Ẹ mèsì ọ̀rọ̀ pàápàá. Ẹ ń gbọ́ múre wá sórí pọ̀ gọ̀gọ́ gan jọrọ ẹ lójú. Ẹ gbogbo fukọ́kọ́ fukọ́kọ́ òfò tó ọmọ lé lábúlé tí.
Adio fi múre wá lẹ̀. Ibi mo rò pọ̀ sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ lọ. Agọ̀jọ̀ ẹlẹ́yin méjèèjì tí mo kó wa adójútì níyìn ni ẹ ṣe múre òde ẹ yẹ lóde. Múre wá ló tún wá ń kọjú èbú sí. Asùnfúnrún eléyìí tí mo rò pọ̀ ọba ńlá lí. Sọ́ọ̀ mọ̀ pọ̀rọ̀ ń dun eléyìí ni. Eléyìí sọ́ọ̀ mọ̀ pé kò fẹ́ kọjú ara ẹ̀ sórun alẹ́ ni. Eléyìí tí ò yẹ fún kankan yìí ọ̀ọ́dà fúnra jàràjà. Ó wúlò bó o ṣe rí lọ́rọ̀ ẹnu ẹ rí. Ó ti mọ̀ pé tèmi àti Múrewá tá a bá béèrè eré àníyàn níbo lòun ọkọ̀jú sí kò sì lè dìmọ́gi. Ìkànnù yín ó mú òun náà sáà ní kọjú ara ẹ̀ sórun alẹ́.
Òótọ́ tí ẹ ní múre wá a ní o farabalẹ̀. Adigun mo bìnú ìwọ mọ̀ sí wàhálà, èmi ò pilẹ̀ mọ̀ pé o fẹ́ràn ọ̀rẹ́ mi, àmọ́ èmi wá nífẹ̀ẹ́ rẹ̀.
Gbẹ́dẹ̀ sọ̀hún, èmi ò nífẹ̀ẹ́ rẹ bí gáàtàn ló ṣe rí lójú mi, n ò fẹ́ràn rẹ kankan, ó rí bó ṣe rí bí igi ìgbàgún.
A ní o mọ̀ bínú, èmi nífẹ̀ẹ́ rẹ̀, ó yá wa jẹ́ ń bọ́ bá sọ̀rọ̀, tí n bá bá sọ̀rọ̀ lónìí yóò gbọ́.
Kéde ìwọ náà dákun, kí ni gbogbo ohun tí ìwọ náà pé kí ni gbogbo àrífín tẹ́ fẹ́ mọ̀ fojú wa rí ni.
Ṣé n súnmọ́?
Súnmọ́.
Kí n lọ bá. Mi ò nífẹ̀ẹ́ rẹ o, n nífẹ̀ẹ́ rẹ o, ìfẹ́ mi ni.
Ìwọ náà sùn mọ́.
Má bá gbé lẹ̀ báyìí tí wọ́n kówó lé lórí, tí èbá ṣe pé Múrewá bá ń lọ nítòsí, n ò lè kówó rẹ̀.
Súnmọ́ wa o, Àrèsáfárà súnmọ́.
Kí n súnmọ́. Má kọrin fún mi.
Àrèsáfárà.
Ká má parọ́ àmọ́ ń wọ wa. Wọ́n wọ wa. Àjàjẹ yá àṣàkẹ́hùn. Tó sẹnu wíwọ́ bí ẹnu apá ajá hùn. Ẹnu ẹ̀ ti mú jù. Kò sì dáa fúnra ajárajá kankan. Èmi ọmọ ilé ìfẹ́ mọ́ kàn bá a sí ẹnì. Eré mọ̀ ń bá a sí lọ́fẹ́ sọ digidi mi ò lè fẹ́ o.
Wo Adigun àbíkí náà ti ń pè ọ́ ìtò ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ bí ọ̀pọ̀ lolóòjì o. Jẹ́ ń sọ nǹkan kan fún ọ sórí ọmọ Múrewá òun kò ń sí ọmọ tó lè fẹ́ o. Ọmọ ti ìgbéraga ọmọ ti pọ̀ jù. Wo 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 ìmọ̀ tẹ́mi ò fún ọ ní pé Alákẹ́nu ń bẹ̀ ń ọmọ yóò ń dìrì ọmọ nífẹ̀ẹ́ rẹ pọ̀ ọmọ tó lè fẹ́ nù ó wo jẹ́ ń gbọ́ mọ̀rẹ́ kó lọ padà lọ bọ́mọ òun o.
Mo ti rí ló sọ fún ọ. Àlàkẹ́ kúkú nífẹ̀ẹ́ rẹ wọ́n ló nífẹ̀ẹ́ rẹ tó sórí gbẹ̀ndú òsì.
Ẹ má nù mí mọ̀ mọ̀ jẹ. Ẹ dúró náà, ẹ ṣe má jẹ sílẹ̀ pè mí ni. Ọlọ́mọlọ́mọ àwọn ọ̀dà ẹ̀yin lọ́ba yín ra nǹkan lánàá, ṣé ẹ fẹ́ mọ́ ọmọjọ lọ́mọ lọ ni. Mo ní wọn nífẹ̀ẹ́ ẹ Àṣàkẹ́ onídìrí ọmọ tí ò ṣe é mú lòde kò yẹ lóde kankan, èmi ò fẹ́ o, kò yẹ lóde kò wù mí.
Kò yẹ lóde.
Múrewá tí wọ́n fẹ́ ni wọ́n fẹ́.
Kò yẹ lóde. Ètò torí ẹ̀bọ omi lọ yẹ lóde. Bí wàá domi gbóná omi gbóná náà wọ́n torí ẹ̀bọ bí ó ṣe bó yóò nù.
Jẹ́ ń sọ nǹkan kan fún ọ tí ń tí nílé tó jẹun tí wọ́n bá tún padà wá tó bá tún wá nà wò ó ní bọ́ dá sí o.
Òpònú wa nìwọ. Àní dá sí.
Ó dà mọ́ bínú àní jọ dá sí ni.
Èmi lèmi fẹ́ pè gún àárín wa run. Ẹ̀yin ò ronú ni èmi ronú. Tẹ́yìn ọba wa ṣe làákàyè mi ṣe làákàyè. Sẹ́yìn mọ̀ pé bá a ṣe ń bára wa rìn àwọn èèyàn ń sọ̀rọ̀ wa. Kò sẹ́ni tó lóbìnrin lọ́ọ̀dẹ̀ nù wa. Àìní faradà yín ni. Tẹ́mi ọba wa faradà kí Múrewọ́ wà lọ́ọ̀dẹ̀ mi. Ṣé máa pè gún àárín yín run? Tí Múrewá bá ti wá wà lọ́ọ̀dẹ̀ mi, mo mọ̀ pé tó bá jẹ́ pé ọba ń bímọ lọ́ọ̀dẹ̀ mi tó sì sẹ̀ bàtẹ̀gù sílẹ̀ bẹ́yìn dé ẹ pọ̀rọ̀ dání ẹ pàwọ́dà lẹ́tàwọ́ sí. Irú yín sì rè ẹ wà máa fẹnu gbẹ́ báyìí.
Kábíyèsí o, mo sún wọn bá níwọ̀n ẹgbẹ́ èjè mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà aṣọdún èyí náà a ó ṣe tẹ̀mí towó tọmọ. Mo ṣe tán wọ́n yálé bàbá rẹ̀ ìyẹ̀rọ kìnìún ọlọ́fà mọ́jọ ọ̀làlọ́mí ọmọ abísùjọ́kọ ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́fà lọ́jọ́ sí ó ṣejú tani ó ṣejú ebè ó ṣojú poro nínú oko bí kan bá jù kan lọ́fà nílé ọ̀làlọ́mí ogun ní kó wọn lóró ó dáró tán ọwọ́ rẹ̀ dúdú aró dúdú ṣé wọn ò yàbù umu àró dúdú ṣé wọn kò ìyàbù wẹ̀ èèyàn mẹ́fà ló ṣe mí níjàmbá lọ́fà àbí lọ́fà bàbá mi mo dúró mo na gbogbo wọn pátápátá pọ̀rọ̀ òun gbọdọ̀. Ògúlùtù balẹ̀ tí ìyẹ́rí ìyẹ́rí ògúlùtù balẹ̀ tí yà ń gba kákó òjò ìbàbálẹ̀ tí yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ ìjà rẹ̀ mi ẹ̀ má wulẹ̀ lami bẹ́yẹn bá làmì àdìtolúwa ààrẹ ìjà pé mọ́ mo gbéjà rọ́jà ìjà mi ọ̀tà mo gbéjà mi renú para èmi lọmọ mo dúró mo na gbẹ́ni mo bẹ̀rẹ̀ mo na gbẹ́ni èmi lọmọ lọ́fà kan ìsọ́sọ́ ìsọ́sọ́ èmi lọmọ lọ́fà kan ìsọ́sọ́ ìsọ́sọ́ èmi lọmọ lọ́fà kan tàtú ogun èmi lọmọ ọ̀tàfà kan tó ìrìn tó pọ̀. Ìyẹ̀rù rèé o, ìyẹ̀rù rèé o, abilọ́fà mọ̀jọ ìyẹ̀rù rèé, abilọ́fà mọ̀jọ.
Ọba àtìjòyè nílùú mọ́tọ́kàn báyìí, ọba wa fẹ́ wúre fún wa. Ṣé ẹ rí, ẹ máa béèrè ntẹ́ ẹ fẹ́, ẹ máa fi kùn ta kan tẹ́ ẹ bá ń béèrè lọ́dọ̀ Elédùà, Elédùà ó sì ṣe é.
Gbogbo òlu ajé ìgbé, akú ọdún o, akú yèdún o. Ọdọọdún ni láṣogún, ọdọọdún ní ròkó so 30, ọdọọdún lewé abíyáyá so 50. Bọ́dún bá dùn, pèrègùn amẹ́wù tuntun wọ̀. Àti sọdún èyí o, á ṣe tẹ̀mí ìtọ́wọ́ tọmọ o. Ìlú yìí ò ní bàjẹ́ o. Gbogbo àgàn tí wọn ò bí, wọ́n tọwọ́ àlàbòsùn wọ́n èèpọ̀ ọmọ lára o. Ẹ tó ẹ̀yin ìjòyè, ìlú yìí ò ní fọ́ máa lórí o. Ẹ̀dẹ̀ yín ò ní dàrú. Ẹ ọmọọba, ẹ̀mí rẹ̀ ó gùn, nǹkan ò ní ṣe ọ́. Tó mo kí akú ọdún o, akú yèdún o, ọ̀pọ̀ ọdún là á ṣe láyé o. Dúpẹ́ o, ẹ ṣé o.
Múrewá, fún wípé o gbọ́ ìpè mi ọmọ ọba, o ò sì sọsẹ̀ tó o fi wọnú ìyẹ̀wù àjẹmí ního. Ọ̀ọ́nì tẹ́ ọ̀ọ́nì tí àwọn gbarún malẹ̀ wọ́n mọ̀ pọ́n lé ẹ̀ bẹ́ẹ̀ ni ó yìí. Ẹ̀yin Múrewá o, tó wá rí ohun tí mo fẹ́ sọ fún ọ tó jẹ́ àkọ́kọ́ òun ni pé mo fẹ́ kọ́ mọ̀ wípé ń jọ́ délé Dùmarè dá ọ, kò tún dá ọmọ ẹlòmíì mọ̀.
Ẹ ṣeun.
Ìwọ nìkan ló dá. Bẹ́ẹ̀ ni n ló jẹ́ kí gbogbo ohun tí ń bẹ lára rẹ̀ ó pé, kò sáàbọ̀ ń bẹ. Múrewá o, láàrin gbogbo ọmọge ìlú yìí, bí mo bá ní parọ́, ọ̀tọ̀ mo kóyàn rẹ̀ sí. Ó wọ nìní ló rẹwà jù láàrin ejò. Múrewá, ó yàtọ̀ láàrin gbogbo ọmọge ìlú. Ẹ̀yin Múrewá, ó wá wù mí gẹ́gẹ́ bí ọmọ ọba kí n fi ọ́ ṣaya kó o dolórí láàfin.
Ọmọ ọba, bí n bá gbọ́n yé dáadáa, ẹlẹ́fẹ́fẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọba, ẹmọ̀kùnlẹ̀ làágùn jìnnà. Bẹ́ẹ̀ ni, èmi ti láfẹ̀sọ́nà tèmi.
Múrewá, àfẹ́sọ́nà?
Bẹ́ẹ̀ ni, torí mi ti láfẹ̀sọ́nà tèmi.
Ìwọ àfẹ́sọ́nà gbóná, àfẹ́sọ́nà tó níhun tá bàbá rẹ̀, ọmọ tani, ọmọ iléèbó, kí ni ipò bàbá rẹ̀ nílùú tá a wà yìí?
Ọmọ ọba, tó bá ṣe pé béèrè tẹ́ mọ̀ bí mi nù, bóyá kẹ́ ẹ sọ́ dijọ́ mi, mo rí yín ná. Bó ti rí mo sọ.
Múrewá, ọmọ àfi mí lẹ̀ lọ́nu. Múrewá, akọ́dà.
Gbòmúra tiẹ̀ kéèjá àmọ́ nǹkan tí mo ń mú. Àṣàkẹ́, dákun, a mọ̀ ń pe ọ̀rọ̀ ìlówè, ó mọ̀ tí ń láró nù.
Ọ̀rọ̀ wo nù?
Ọ̀rọ̀ Múrewá ọ̀rẹ́ wa yìí ni. Ìwọ ò fura sí nǹkan kan lára Múrewá ni? Bíbó ò fura sí nǹkan kan? Ó yóò fura. Tó mọ̀ wípé tá a bá lọ oko, tá a lọ odò, tá a gbọ̀tún, tá a gbòsì, àwọn ò rí ọkùnrin kankan pè wá ni. Múrewá nìkan náà máa ń pè sọ láàrin wa. Tó mọ̀ yìí pé kì í sojú lásán ni. Nǹkan máa ń ṣe wá, nǹkan ń ṣe wá. Àbí ṣé àdá lọmọbìnrin àbí bí obìnrin ti rí náà káwa náà rí yìí ni.
Àwa náà dá lọ́mọbìnrin, bó ṣe wọlé Elédùà ní sọlá rẹ ni.
Elédùwà, bó ti wọlé Elédùwà ní sọlá. Àṣàkẹ́, jẹ́ ń sọ tòótọ́ ọ̀rọ̀ fún ọmọ, jẹ́ ń parọ́ fún ọ. Múrewá ti ná sẹ́ẹ̀ta, Múrewá ti mú kan kéjì.
Àríkẹ́, Àríkẹ́, òun mọ̀ sọ̀rọ̀ bá mọ́, gbogbo ń tẹ̀ ń sọ ni mò ń gbọ́. Àríkẹ́, Àṣàkẹ́, èmi ló dé, ẹ tún ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, ẹ wá fi múre wálẹ̀. Ẹ kí ló ṣe fún yín? Kí lẹ pọ̀ ṣe? Sóun ló kó bá wa ni? Àní sóun ló kó bá wa? Sóun ló pé ká mọ̀rọ̀ kọ̀, àbóun ló pé kọkùnrin ó mọ̀ pé wá?
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ó dọ̀gá tí kò dọ̀gá tí ó fẹsẹ̀ méjèèjì tìrò agbọ́tàdìgún ta torí rẹ̀ bọ́ mi ewu àtàdéwálé tó tún lé kí tí òun nìkan ni.
Nǹkan tí mò ń sọ gẹ́gẹ́ lọ ẹ̀sẹ̀ jáná yìí, ó ní mo jánà yìí.
Àríkẹ́, tí ẹ pọ̀, tí ẹ pọ̀, kí ló dé? Ẹ jẹ́ á dúró dàsìkò tiwa, ọkùnrin ó pè wá ń gbò bá yà, kí ló dé?
Ìwọ náà gbọ́rọ̀ ń gbòòrò ẹnu gbọ́n tí ń sọ, ìwọ náà wò bó ṣe pupa látòkè délẹ̀, sódà kọ́kùnrin mọ̀ pé ọ́, sódà kọ́kùnrin mọ̀ pé ọ́.
Bébí wọ́n lómi lára, òun pupa, kí n ṣe kí ni kí n ṣe o, ẹ kí n ká fi pè wọ́n.
Mo kàn lómi lára lásán ní ẹran olómi lèmi. Ó dà, ó dà, òun tí ò ní kankan, tí ò ní iwájú, tí ò ní lẹ́yìn.
Ó dà, ó yá, Àríkẹ́, Àṣàkẹ́, ebo níbi tá à ń lọ tẹ́lẹ̀, ẹ kí ló wá dé tó jẹ́ pọ̀ ọlọ́run la mọ̀ sọ, ẹ jẹ́ á lọ.
Ọ̀rọ̀ tó ń kọlúwẹ̀ lórí
inú. Kí ló sọ gẹ́gẹ́ nu ẹ tó jẹ́ pé kò ní wájú, kò ní lẹ́yìn, kí wọ́n ń tiẹ̀ ó dùn mí ni, ó dùn mí.
Bó wà ní báyìí?
Wọ́n á padà ń gbà yọ dọjọ́ rọ̀.
Wọ́n wà padà báyìí.
Ẹ máa lọ jẹ.
Ó dáa.
Ó bá dọjọ́ rọ̀ á ríra.
Ó bá dọjọ́ rẹ̀ mi náà yọjú sí ọ. Ìbíkúnlé wá. Ó lọ́rọ̀ kan tí mo ní owó bọ̀ sọ, àmọ́ iye mi ló fò. Ìbíkúnlé gbọ́ná, ṣé wíwọ́n epo ni àbá ìròwó rà? Ẹ̀gbìngùn kírú ọmọ bá máa sọ fẹ́mi pé òun ò fẹ́ mi, kínní kan òun ò fẹ́ mi ní o, gbogbo kíbi tẹ́mi bá ń lọ òun ò máa tẹ̀lé mi. Kí mo ní kí ni kí mo fẹ́ fi irú rẹ̀ ṣe ń bí Ìbíkúnlé wà. Ìbíkúnlé lolólùfẹ́ tèmi, mo sì ti bẹ́lẹ̀dà mi ń sọ, mo ní n ò ní ládé orí méjì kọjá ẹyọ kan.
Ṣé ìwọ ò mọ̀ pé èèyàn kì í fi iná sórí òrùlé sùn ni? Ẹ àmọ́ ṣé Adéwálé ọmọ ọba ìlú wa ló ń sọ ni àbí mi?
Irú ìbéèrè wo ni wọn náà tó ń bi mí o? Sádéwálé pé méjì inú ìlú yìí ni òun náà ni.
Kí ló máa ń ṣàwọn ọmọ ìkàn ìlú wa iná tán kì í rí nǹkan pẹ̀lú àwọn ọmọ mẹ̀kúnnù tí ó di wàhálà? Ó dẹ̀ ti dá lóhùn, ó ti ní o ò ṣe o.
Mo sọ fún un.
Ó ti tán gbà òun.
Èmi tiẹ̀ ti jí òye, mo ní bófò bó dẹ yẹ n ò lè fẹ́.
Wo, ẹran mò ń fọwọ́ sọ yìí kì í ṣe egun o, kò ní sí wàhálà. A ní kò séwu oúnjẹ, jẹ́ a máa béèrè ìfẹ́ wa lọ. Ọ ó a máa ríra lọ́jọ́rọ̀, jẹ́ a máa lọ.
Ìbíkúnlé sọ àmọ́ lọ ni. Kẹ́ni wọ́n á bá ṣeré ìfẹ́jọ́ ò ní dìmọ́ mi.
Ìwà àtẹ̀rẹ́ ìfẹ́ yìí, eré ìfẹ́ yìí náà ni. Owó ìyókù dọjọ́rọ̀.
Jẹ́ máa wọ̀ ọ́ lọ báyìí ni o.
Máa lọ.
Múre wá.
Sáàkì o, ọkùnrin násánásán tí ń da gbogbo ọmọbìnrin ríaríà. Sáàkì o.
Ọgọ dúnà, ṣé ọba náà lọ̀nkítọ̀ wá dúró? Lọ́lẹ̀ àyíká bá nàró lọ́lẹ̀.
Sáàkì o.
Ń sí ọ.
Sáàkì o.
Máa lọ.
Sáàkì o.
Ń ranù.
Sáàkì o.
Ẹ̀yin Múre wá òjè gbà náà ń bọ̀ wá lọ́rọ̀ èmi Adéwálé wá dé lókun àyà rẹ báyìí.
Ẹ ọmọ ọba, kíkú ṣe pé òun ò nífẹ̀ẹ́ rẹ̀, àmọ́ mò ń rò lọ́wọ́, nígbà bá rò ń bá ṣe rò sí tó bá ṣe jẹ́ ń jí o mọ̀.
Ẹ Múre wá, ẹ̀yin kí lọ́ọ́ tún mọ́ rò ń bẹ́ẹ̀? Dúró, ṣé wọ́n mọ̀ pé bóbìnrin bá ti lọ rí ìfẹ́ wọn nílé ọba? Ìwọ náà mọ̀ bọ̀ kọ́ wá fi gbogbo orí ṣe jìnrìn jìnrìn ilẹ̀kẹ̀. Wọ́n bá yà mí ọ́ sì rí i. Bó o bá ti da ya mi, tó o fẹ́ mi gẹ́gẹ́ bí ọmọ ọba, ó dó lórí inú.
Ṣé lóòótọ́?
Ó dó lórí inú. Wọn náà wà di orí adé o, jìnrìn jìnrìn ilẹ̀kẹ̀.
Ó dáa, mo ti gbọ́.
Ọ̀dọ̀ lójú. Ọ̀ sì tán mi.
Nǹkan.
Múre wá. Ń dáná lọ́mọ mi, dì mọ́ mi.
Ó dáa.
Dì mọ́ mi. Múre wá, múre wá, múre wá, múre wá. Ah. Ah.
Adéwálé ọmọọba.
Ẹlẹ́yà mi.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ìyá mi, kì í ṣe kó sí o, àmọ́ tún fẹ́ sí o.
Mo sáà ń gbọ́ tó ń pariwo múre wá múre wá látọjú oorun. Èé ti rí ta gan ní jẹ́ múre wá ná.
Ẹ̀yin ọmọbìnrin kan ní bẹ́ẹ̀ nù ìlú wa yìí, Múrewá ní jẹ́. Mo ti wá dẹnu ìfẹ́ kọ́ torí mo nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Àmọ́ gbogbo ìlàkàkà mi láti rọ́mọ ìfẹ́ ọmọ òun ọgbà.
Kò gbà.
Èmi sì ń jẹ́ ó yé pé nígbà náà kó wá ṣe aya èmi ọmọ ọba o, kóun náà ò lè di olórí láàfin o. Ọmọ ìfà àkíkọ́rí o. Bóyá nítorí àìgbà rẹ̀ ló jẹ́ máa wá fi lálàá torí òun mọ̀ fi lálàá o tí mo fi ń dá ọkọ rẹ̀ báyìí.
Adéwálé ọmọ ọba, kò ṣe wá sọ fún mi láti yejọ́ yìí. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ ẹ̀kọ́ tó ń tà ń lọ̀dà pọ̀n. Tó bá jẹ́ pé o ti sọ fún mi láti yejọ́ yìí kò ní rí bẹ́ẹ̀. Ará abo wa lọmọ ń ganan.
Ọmọ ilé Láńlẹ́yìn ni.
Láńlẹ́yìn.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ṣé nínú ìlú yìí náà?
Bẹ́ẹ̀ ni.
Ò ní wàhálà kankan o, kó o fira rẹ lọ́kàn balẹ̀. O ti gbọ́ ohun tí mo wí àbó ò tí gbọ́ ohun tí mo wí? O ò ní wàhálà kankan, àjọ kẹsẹ̀ bù. So o ti gbọ́?
Ẹ ṣeun ìyá mi.
Dá mi dá.
Ẹ ṣeun ìyá mi. Ẹlẹ́dàá mi ò fún yín ṣe. Mi nìgbín tẹnu mọ́gì ogungi.
Kábíyèsí, ẹ jẹ́ mọ̀ pé kò sí méjì tí ń da Adéwálé láàmú tí fi ń kárí wọnú yóò sọ̀rọ̀ ọmú rẹ̀ wá.
Múrewá, ta ni jẹ́ Múrewá?
Ẹ jèrè kábíyèsí. Ìgbà tẹ́mi náà fi mú fínlẹ̀ dáadáa ni mo wá rí wípé àfẹ́sọ́nà rẹ̀ kan tọkọ nù fẹ́ sí tí ó gbà fún òun ló jẹ́ ọmọ kárí bọnú.
Ọ̀rọ̀ obìnrin pé àfẹ́yàwó àfẹ́yàwó ní obìnrin àfẹ́sọ́nà ní Déwálé fi ń kárí bọ̀.
Ó yà mí lẹ́nu.
Torí ọ̀rọ̀ obìnrin.
Torí rẹ̀ ni kò jù bẹ́ẹ̀.
Mi ọmọ jẹ́ ni ó sọ.
Kódà ọ̀gá o.
Ó ti dá.
Múrewá àrẹ̀mọ ọba kí n ronú ń pòrúurú ọkàn. Bí ọmọ ọba ti wà ronú yóò jẹ́ nǹkan pàtàkì. Obìnrin lásánlásán ẹ̀yìn tààkà náà mú ní àrònú sí.
Ọ̀rọ̀ obìnrin náà ṣe kókó tó ronú sí.
Olóyè ọ̀tún, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí, sẹ́yìn ti gbàgbé pé ọ̀rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ni.
Ẹ wá dùn ṣé Múrewá ẹ wà níbẹ̀ lára Múrewá ni àbí kí ni lálóhùn pé tó jẹ́ ìyá Múrewá alárùbọ̀ lásán lásán ni, kódà kò lè dá igbá gàrí kan rà jẹun nínú ilé. Ó yẹ kó inú wọn ó dùn pé àwọn fẹ́ẹ́ dànù ọba kó fọ wá ọmọ mo ti mú wáyé òbó bá gbọ́ sí i.
Èèyàn máa ń sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ ni. Ìwọ náà gbọ́n tó tún sọ, gbọ́n tí ìyálóde sọ, gbọ́n tí ìwọ sọ, ìwọ náà fi ro rẹ̀ wò. Ó ní kò lè dá abọ́ gàrí kan rà, kò lè dá kinní kan rà. Bí ọba lè rà, agbájé lówó bàbá rẹ̀ lóògùn. Fáfàání mọ̀lẹ́bí wọn ni. Ẹlẹ́nu nínú olóṣìlámùyá rẹ̀. Kábíyèsí ní ń bọ̀ wọn ni.
Ọ̀tún ìwọ ló yẹ má nù mí títí ó sọ̀rọ̀ dé ó yé mi kọjá abẹ. Ọmọ yìí sọ máa dé ọ̀rọ̀ lọ́pàá bàbá ẹ̀, àgógó nìkó ẹnu lọ́pàá bàbá rẹ̀ ẹ kì í sọ máa lè ní wọ́n kan bí ẹrú wèrè. Èmi lọ sọ fún pé èmi kémi ń bọ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n lọ́ọ́ máa sọ̀rọ̀ mi lẹ́yìn. Ẹdún náà tá a ronú bóyè kan ò tá a wò ebi yẹn bá nílò àká ìní joyè, èmi ni ló ń nù lọ́rọ̀, èmi ló ń nù lọ́rọ̀ ìpè ń bọ̀.
Kò rí bẹ́ẹ̀ o sí ní ẹ.
Kábíyèsí ẹ má bínú. Sẹ́rí bàǹtù ni wọ́n wò tí wọ́n jọ ilé wọn, kì í ṣe pọ́pọ́ lọ́wọ́ lórí ẹ̀.
Ètí ń sọ ni pé ìyá rẹ̀ lọ láṣẹ lórí ọmọ rẹ̀ pé wọn láṣẹ kankan. Èmi ò wá sọ fún ọ pé mo bá lórí ohun gbogbo. Ìyálóde bá ń bọ́ sí àgbàlá. Bá ń pàṣẹ fáwọn ẹmẹsẹ̀ méjì kí wọ́n gbé ọ̀pá ọba lọ sílé ọmọ. Sọ fún ìyá àti bàbá rẹ̀ pé ọmọ ó dànà, wọ́n dànà ọba. Ọmọ sì ìyàwó ọmọ, ó ní ìyàwó ọba, ọmọ ọba.
Ẹgbẹ́ yẹn gẹ́ lọ, àṣẹ kó jẹ́ ìyá rẹ̀ gan ni kábíyèsí ló fẹ́ fẹ́ ọ́ ní rárá.
Ìyá ta ni.
Ebe mi mọ dọ́là fún yín pé òun ò bá yín yanjú ẹ̀. Ẹ̀yin ẹjẹ́ lọ́la kẹ́ wá gba nǹkan tẹ́ ẹ bẹ̀ mí, àbí?
Ǹdẹ̀ wá dákun, sẹ́yìn mọ̀ pásọ ẹgbẹ́jọ dání, ẹ mọ̀ jẹ́ ọyẹ́ lọ́la.
Ṣé ẹ̀sùn gbà mí gbọmọ ni? Nígbà tẹ́ ẹ bá fi dé lọ́la, yóò ti délẹ̀.
Ó ti yé mi. Ó dáa.
Ẹ kílé o. Kábíyèsí o.
Ẹ sì ránlẹ̀. Kábíyèsí ló rán wa sí yín.
Kà sí nǹkan o.
Wọ́n ní Múrewá ọmọ yín kó máa tẹ̀lé wa bọ̀ láàfin.
Ẹ Múrewá, ẹ dákun, kí ló ṣe o?
Rárá o, kò sí nǹkan kan, ọkàn kò fojú gan ní àwọn láàfin.
Ṣé wọ́n dáràn báyìí? Múrewá, Múrewá, máa bọ̀ bí ọjà ẹ. Àwọn ẹ̀ṣọ́ ọba lójú òye o, wọ́n ní kábíyèsí ní kó ọmọ tẹ̀lé wọn bọ̀ láàfin.
Kí mo ṣe?
Wọ́n lò ṣe nǹkan kan pé àwọn fẹ́ fojú kan ni, àmọ́ lélẹ́yìí àjọ débẹ̀ ni. Sílẹ̀kùn aláwọ̀ àwọn lẹ́nu ilé báyìí ó dáa, ẹ sì yóò sí nǹkan kan. Ẹ bàbá ẹ bá ń sọ̀rọ̀ ẹ tó lọ.
Ọkọ mi ọlọ́fẹ́ bá ń sọ̀rọ̀ kan kí lọ́rọ̀ náà.
Ìyá mi, ṣé ẹ̀yin àgbà náà lè máa ní ọ̀rọ̀ tó bá gbalẹ̀ àkínfàárọ̀ sọ?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí i pé kábíyèsí fẹ́ fọwọ́ lágbá mi lójú nípa ọ̀rọ̀ Múrewá? Kábíyèsí ní pẹ́pẹ́sẹ́ o, ẹ o, ọmọ Adéwálé òun ni ó fẹ́ Múrewá. Ṣé ẹ rí i pé kábíyèsí fẹ́ kí gbogbo wàhálà mi ò já sásán?
Ọkọ mi, nídìílé yín ẹ ṣàṣetì tí ẹ ò lè já sásán. Asán bò wò mí, kò sẹ́ni tó lè gbà kàkà lọ́wọ́ akitì, kò sẹ́ni tí ó gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Àti pé ó rọrùn láti mẹ́sìn dódò, kò rọrùn láti kẹnu ẹ̀sìn bomi pé kọ́ máa mú mi lágídí. Ìwọ ló ní Múrewá o, kò sẹ́ni tó lè gbà lọ́ọ̀ rẹ, kò sí tí ó ṣẹlẹ̀. Kí ló ń darẹ̀ láàmú sí? Ó kúkú fẹ́ràn rẹ, eléèkú lọ́lọ́bẹ, ìwọ ló ní nǹkan rẹ.
Ìyá mi, ṣé pé n tẹ́ ń sọ fún mi sí ni pé kí n fọkàn mi balẹ̀?
Kò sí wàhálà, kò sí wàhálà, ìwọ ló níyàwó rẹ, Múrewá fẹ́ràn rẹ. Kò rọrùn fún wa níbi tá a bá dé yìí pé kankan gbọmọ lọ rẹ, kò sẹ́ni tó bẹ́ẹ̀.
Kábíyèsí, mo mà dúpẹ́, ẹ máa ṣe omi, mo mọ rírì oore tẹ́ ẹ ṣe fẹ́mi àti ìdílé mi o. Ẹ kó wa jẹ̀fẹ́ bàbá.
Àṣẹ o, àìdúpẹ́ ara ẹni. Ẹ ti dáná ọba nù.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tẹ́yìn náà bá wàá fẹ́ pátá ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ ọba, ipa Ọlọ́run ó sì ká.
Ẹ ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé ẹni tó bá fún ni lọ́mọ ní ọ̀fẹ́ kájà jẹun bí iṣu.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ ṣeun.
Ẹ wo yẹ, ẹ wọ yẹ̀wò, ẹ lọ wọ ọmọ yín.
Kábíyèsí o, ẹ ṣeun o.
Ẹ ṣeun.
Ẹ wò ìyá mi, ọ̀rọ̀ Adéwálé ti sú mi o.
Kí ló tún ṣe?
Ìyá mi, ẹ bá kábíyèsí sọ̀rọ̀, nǹkan tí ń lọ rè fẹ́ tọkàn mi fẹ́.
Àá níjó sí jò lọ́rọ̀ burúkú wo ló ń sọ?
Ìyá mi, àbẹ̀bá rí Ìbíkúnlé.
Gbẹ́nu sọ̀hún, Ìbíkúnlé kọ̀, Ìbíkúnlé ni wọ́n máa jẹ́ wọ́n gbọ̀gbọ̀ púpọ̀ tó ń sọ. Dákun, ṣé nǹkan rẹ̀ ewu wọ̀ ni? Aya ọba mọ̀ ní ọ, èmi náà sì ti dáná ọba báyìí, ṣé èyí ò náà tẹ́ Ọlọ́run? Ó jẹ́ gbọ́ kàtàkàtà lẹ́nu rẹ mọ́ o.
Ìyá mi, ṣe fẹ́ gbọ́?
Bó bá lọ́rọ̀ tó ní làákàyè lórí, mo fẹ́ gbọ́.
Ní ilé ìfọmọ ọba.
Pátá bó sọ bẹ́ẹ̀ mọ́, ó ṣe kí ni?
Ọ̀rẹ́ mi, ṣó gbàgbé gbogbo ohun tí mo bọ̀ sọ?
Gbàgbé bíi bó ń sì wá gbàgbé, ń lè gbàgbé. Àmọ́ ọ̀rẹ́ mi, ojú rẹ̀ máa ń dán, ojú rẹ̀ máa ń dán àtìgbà tó dáyà bá po.
Àbá mo ti rí inú àbíbò wa ni.
Mo kí ọ kú oríire náà, ǹlẹ́ pẹ̀lẹ́.
Oríire ni.
Ẹ ǹlẹ́.
Ìyá mi rẹ̀ ń kọ́.
Ẹ máa wọlé.
Ìfẹ́ rẹ̀ sì ń bẹ lókàn àyà mi o. Bẹ́ẹ̀ ni, èmi ò gbàgbé rẹ̀. Ń gbàgbé rẹ̀ o.
Ó sọ̀rọ̀ ìfẹ́ ni. Èmi mà ti gbàgbé nípa ọ̀rọ̀ ìfẹ́ yìí nígbà táwọn alágbára ti fọwọ́ lágbára lójú. Èmi sì mọ̀ pé ẹni bá juni lọ lè juni nù.
Ìyún ni o mọ̀ sọ torí tiẹ̀ gan-an.
Máyọ̀ láyọ̀ jù ọmọ ènìyàn, kó má jọra rẹ̀ lójú. Òní ti rí ọ̀la orí bẹ́ẹ̀ o, ṣe pẹ̀lẹ́ ayé lè o. Máyọ̀ láyọ̀ jù ọmọ ènìyàn.
Adéwálé ọmọ ọba.
Ìyá mi.
Èyí ti rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo sáré pọ̀ nkáàdì òǹkáàdì òǹkáàdì, kí ló dé?
Ìyá mi.
Mo ń dán lóhùn.
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Sọkọjá kí mọ tí bá ń ṣẹlẹ̀ ni.
Ẹ̀yin ẹ wo bí ìyá mi, lóòótọ́ ẹ̀yin lẹ bí mi o, sóyè, àmọ́ lábẹ́ bó ti lè wù kó rí, ṣé ẹ mọ̀ pọ̀kùnrin ni mí?
Mo mọ̀.
Ọmọ ọba sì ní mí. Gbogbo ntọ́kùnrin ọba sì ti fi wọn obìnrin, kóbìnrin ó máa tù tipátipá o.
Tọkùn ọba fi wọn obìnrin kóbi ọmọ tù wò ń tipa sẹ́mi èsè èèyàn.
Ìyá mi.
Mo ń jẹ́ ọ.
Kóbìnrin ó máa tù tipátipá.
Àǹyò tọ́ba wá jẹ́ wípé bá ní o kóbi ọmọ tù wò, bàbá rẹ lọ́wọ́ àkù tí wọ́n sọ fún bóbi wọn wà tù wò bí ò ní tù wò, bí wọ́n mọ tí ń ṣẹlẹ̀ bí wọn ò ní mọ tí ń ṣẹlẹ̀, ó dìgbà ń bá dọ́dọ̀ bàbá rẹ tí bàbá rẹ bá dá sí. Tó ti gbọ́.
Ìyá mi, bẹ́ẹ̀ bá wà mọ̀ nísìnyí, kí lẹ́ wá ṣe sí?
Èmi mọ̀ o.
Ọmọ àwọn àlẹ́ ní náà.
Kábíyèsí, Ìbíkúnlé gangan ló wà lábẹ́ òrò tó rò fi ké o. Àjẹké lánàá, ọmọ kú lónìí, tálùsà ìmọ̀ wípé àjẹ́ tó ké lánàá ló pọ̀ ọmọ jẹ lónìí.
Báwo?
Kábíyèsí, mo rántí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Torí tiẹ̀ gan-an mo ti ń pèrò àti sá kúrò láàfin.
Ìgbà wo ni níbo ló fẹ́ sá lọ? Ṣé kò ní sí wàhálà?
Ìbíkúnlé lọ́dẹ yìí wò. Ìbíkúnlé ní bẹ́ẹ̀ ní òkùnkùn tí ń ta fàṣí náà malẹ̀. Arákùnrin nínú ọba láwọ kì í gòkè odò. Yóò wá gbádùn.
Ọkọ mi, ọmọ òjé ńpẹ̀tù, ọmọ arọ́tíwẹ̀ bí òjò, ọmọ àlàsà ọ̀gbárò, ọmọ sàkìtì wọ́nyìnwọ́nyìn lówó orí mi.
Màámi, mo ti mọ̀ tẹ́ bá ti ń kì mí báyìí, ẹ fẹ́ gba nǹkan lọ́wọ́ mi ni, kí lẹ fẹ́ gan?
Ọ̀kárí ọkọ mi, ọmọ òjé ńpẹ̀tù, nǹkan gidi mo fẹ́ gbà lọ́ọ̀rẹ́. Kí ló mọ̀ nípa Amúrewá? Ńbo ló wà?
Ìyá mi, mo ti sọ fún yín, mi ì mọ ibi tí Múrewá wà. Tí n bá mọ ibi tó wà, wọn ò ti sọ fún yín.
Ìwọ ọmọ yìí, má mà pa mí. Ọmọ pọ̀ ọ̀lẹ́ nìkan, o sì mọ̀ pé mi rẹ̀ nìkan ni. Ọ̀dà, kí ló dé tó ń dà mí láàmú? Jẹ́wọ́ fún mi, àwọn tó ń bá fa nǹkan yóò rọrùn.
Ṣé ẹ̀ tún gbà mí gbọ́ mọ́ ni? N mọ ibi tó wà.
Ẹ wò mí o, ẹ wò mí o, ìwọ ọmọ yìí, ó ti pa mí. Sọ ọmọ pé àwọn alágbára ọ̀rọ̀ lọ́ba dà kan pọ̀, kò sí nǹkan kan kí n kú ni. Sájà kú, kò sì sí mi. Mo ní mo ti kú, mo ní mo ti kú, mo ní mo ti kú, mo ní mo ti kú.
Màámi, mi ò mọ nǹkan kan, mi ò mọ nǹkan kan. Mi ò mọ nǹkan kan ń pa ẹ̀. Kí lẹ tún fẹ́ sọ báyìí torí Ọlọ́run?
Ọlọ́run,
Mi ò mọ nǹkan kan ń pa ẹ̀.
mo ti kú.
Ẹ má jẹ́ mú mi lọ, ìyá mi.
Àti mi máa bọ̀.
Ìyá mi.
Ibi kí mímú ìbílẹ̀ gbé.
Ẹ bá tó ṣẹlẹ̀, ẹ gbọ́. Kò sọ̀rọ̀ tá a ti sọ bí àti tá a bá dà nígbà bá dà fún àmọ́ sọ.
Wọ́n yìí lè mú ìbùkúlẹ̀ lọ. Àti mi yìí lè mú ìbùkúlẹ̀ lọ. Àti mi mú ìbùkúlẹ̀ lọ.
Ẹ gbà mí. Kí ló ṣe? Kí ló.
Iṣẹ́ ní àfi.
Ẹ dákun, ẹ dákun.
Tá a bá dà fi.
Ìbíkúnlé kí ó ṣẹlẹ̀. Yóò dúró. Wọ́n mọ̀ bí ìbùkúlẹ̀ lọ.
Ìbíkúnlé, lẹ́ẹ̀kan sí i, kí ló mọ̀ nípa Múrewá?
Kábíyèsí, mo ti sọ náà tẹ́lẹ̀. Mi mọ nǹkan kan, tí bá mọ̀ ó ti sọ fún yín.
Ọ mọ nǹkan kan pa ẹ̀.
Kábíyèsí, mi mọ kankan ń gbọ́ ẹ, mo ti sọ. Mi mọ kankan.
Ọ ti dáa, mo rò pé ọmọlúàbí ni ọ ni mo fi ní wọ́n mọ́ bí àjẹ́ ọ. Ẹ sọ.
Kábíyèsí.
Láti àsìkò yìí lọ, ẹrun ẹlú ẹlú bí ẹlú aṣọ òfì, ẹrun bí ẹrun ẹ̀fọ́, títí tí ó fi dáhùn, tí ó fi jẹ́wọ́, tí è lanu, tí ó bá tún wá tún jẹ́wọ́, ẹ lọ wá ògùn náà tó pọ̀, ẹ fi ata gbígbẹ sí kẹ́ ẹ fín bí ẹ ń fín òkété. Ọgbọ́n tí mo sọ.
Ó ti yé mi bàbá.
Kábíyèsí, ẹ dákun, ẹ dákun kábíyèsí, ń mọ kankan. Ń mọ kankan kábíyèsí.
Wọ́n fẹ́ mọ bọ́ bá di nǹkan tó bá fi máa yé bá sí ó jẹ́wọ́.
Ẹ bá ń bẹ kábíyèsí, ń mọ kankan.
Kábíyèsí ọba Adéoyè.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kábíyèsí o.
Ọmọ tí ń bẹ lákàtà rẹ̀ la fẹ́ ò fi yá wa.
Ọmọ tí ń bẹ lákàtà mi, ọmọ tí ń bẹ lákàtà mi. Ṣé kìí ṣe Ìbíkúnlé?
Ìbíkúnlé ọmọ ẹ̀gbọ́n mi ni.
Tó wà náà túbú. Yóò lè díẹ̀.
Ọba Adéoyè.
Lóòótọ́ kò sí tẹ́ ẹ̀ lè gbà lọ́wọ́ mi, kò sí ní lè ṣe fìdí.
Àwa fẹ́ nǹkan kan bá a ṣe wà yìí. Ọmọ ńlá fẹ́ kọ́ yọ̀ǹda fún wa.
Ó lè díẹ̀ o. Ǹjẹ́ yìí mọ ẹ̀ṣẹ̀ tọ́sẹ̀?
Àti ránmú gángan kan ọmọ sẹ́yìn kan náà wa méjèèjì.
Kí n à ní àti dádé Olúnàgún ẹ ń bá mà ti dádé Olúnàgún ní ọmọ àti ṣe lọ rẹ Adéoyè ìwọ tá a jẹ́ ń jẹ bọ́ọ̀kì ayé.
Ojú la rí. N mọ̀ pé ẹ múra mi wá ni. Ṣé wàá rí gbogbo ndẹ́sẹ̀ ò ní túmọ̀ sí mi? Bàjẹ́ balẹ̀rù ìyàlẹ̀ lásán ni fúnrú mi o. Kò sùkú kan tí ó pa àgbàlagbà tá à ní bá pọ̀ lórí ẹ̀ ń bẹ́.
Ìpàdé pọ̀ ń bẹ́ẹ̀. Adéoyè.
Mo dáhùn.
Tá a jọ ń jẹ tá a jọ ń mu.
Tá a jọ ń jẹ bọ́ọ̀kì ayé.
Ẹ bọ́ kí lẹjọ́ ń jẹ, ẹ̀yin ẹjọ́ máa jẹ bọ́ yín. Ẹ ń bá lè bọ́ ọmọdé ọbẹ̀ bọ̀ rìn.
Àbí ń tẹ̀lé kẹrẹ.
Ẹ̀ẹ́dẹ̀kẹ̀ tó èdè ò ní dì ọ́, èdè ò ní dì ọ́, èyí yìí wọ kóbi ọ́ tàtọ̀rìn, kóbi ọ́ tàtọ̀rìn ẹnu ẹ lọ́wọ́.
Ẹ tẹ̀ ń dójú lẹ̀kẹ̀ lọ, bẹ́ẹ̀ náà lájọ wà ọmọ sì ń bọ́ máa ń ṣe lọ. Èmi lẹ wá kó gẹ̀gẹ́ lé gẹ̀gẹ́ lẹ kó kùnkùn. Ẹ yẹ kí ni ewé tó máa bọ̀ àdọ̀ mi ni. Mo ti jẹ ìkún náà. Àwọn àti kò yẹ jẹ́ wọn lọ.
Ìyálóde, ẹ ṣeun o, ẹ kú ìjókòó.
Ọ wà o.
Kí ló ṣẹlẹ̀?
Ọ wà gan-an ni, torí ọmọ yín mo ṣe wá bí. Kí ló dé tó lóye tẹ́tẹ́ ẹ lajúlẹ̀ tí tálùbọ̀ fẹ́ kó wò? Ẹ wò, àánú abiyamọ ló ṣe mí o, ló gbé mi wá tí mo fi wá bá yín. Tẹ́ ẹ bá rí ipò tí Ìbíkúnlé wà láàfin báyìí, àánú abiyamọ ó ṣe yín. Kẹ́ ẹ bí ọmọ yín léèrè dáadáa ibi tó bá gbé mọ́ra ẹ wá sí, kó tètè sọ fún yín.
Ìbíkúnlé, àfìgbà tó fẹ́ pa mí, tó sì mọ̀ pé wọ́n lẹ́nìkan, inú tèmi náà dùn sí i, ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe?
Tẹ́ ẹ sì mọ̀ pò tọ́mọ bá wà báyìí, ìdìbò lẹ́sàn lọ́mọ bá wà báyìí o, tí nǹkan kan bá sì èlé ṣẹlẹ̀, ẹ wò, wọ́n ń bú àgbẹ̀yìn náà.
Ìbíkúnlé, ó ti pa mí.
Ìlú ajé ìgbé o. Ọ̀ràn ńlá lẹ dá yìí o.
Wọ́n dáa.
Ẹ tún gbọ́dọ̀ rójú mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní ráyè mọ́.
Àṣẹ.
Torí àdálé ni wọ́n dá ẹ̀kọ́. Aboyún ilé kọ́ mọ́ bí wẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni. Ọba jẹgijẹgi àní ẹ má jẹgi mọ́. Gbogbo ẹran ara yín ni kọ́ lọ rèé máa jẹ. Ọba jomijomi ẹ gbọ́dọ̀ jomi mọ́. Omi ara wọn kọ́ mọ́ dàrú.
Ó ti dàṣẹ́.
Ọjọ́ tí àpá bá ti bọ́lẹ̀ báyìí túká ni kílù yín ó túká kí pẹ́ǹtùká kọ́ wà lórí ọ̀rọ̀ yín látòní lọ.
Ìlú ajé ègbé o, tẹgbẹ́ lóòótọ́ nílẹ̀ bá wà. Afatasójú kan ò gbọ́dọ̀ rójú sojú.
Wà.
Àdálẹ́ àdálẹ́ wọn máa dẹ́kọ̀ọ́ dọ́dún pèrègùn ṣọ̀fọ̀. Ẹ má rí jẹ mọ́ lu ajé ègbé o.
Àwíṣe àfọ.
Ẹ má rí mu mọ́ lu ajé ègbé o. Bó ṣe rí nu o, bẹ́ẹ̀ ni ó rí. Pẹ́ pẹ́ pẹ́. Máa lọ, máa lọ. Ẹ sóríire, ẹ àgbàdùn.
Wo ìyá Àlàbí, n ò ra sọ, n ò ra sọ. Wo sórí èyí tí mo jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, n ò tí ì rówó san. Ọtún ní kí n fi míì kún, n ò fi pọ̀ lúkì o.
Ẹ wá bá ń relé náà, ẹbí sì mọ gbowó ẹ̀ papọ̀, ó ń bàrà lájọ jẹ́ àìsàjòjì ara wa.
Wo ìyá Àlàbí, gbèsè òsì ẹ̀sìn Ọ̀yọ́ o. Èyí tí wọn kò kún ni mò ń wá, kèsè èyí tí wọn kò sọ́rùn. Sẹ́yìn tí mò ń wí yí ọ, n ò ra sọ. Sórí èyí tí mo jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, owó rẹ̀ ń tí ì rí san. Ìgbà ń bá rí san, Wọ́n mọ̀ pé ọ bí wọ́n bára mi, n ò sì tiẹ̀ tí ròyìn pé n ò rí san ní ìsìn ìbẹ̀lẹ̀ ta ṣe pé kí n tó jàn mí kún.
N ò lè fọkùn fún yín lọ́rùn ẹ rà á ńgbà ẹ bá lówó rẹ̀ ẹ mọ̀ fún mi ṣe é ti gbọ́.
Wọ́n kàn lábùkù o, èmi rí ọjà rí o, àwọn ojú ara wa rí o. Kí ló dé bó ní ìwọ̀n sọ sọ́ra rẹ o.
Ó bàrà mi. Elédùà mọ̀sánú wa ń lù yìí, ilé òǹbàrà mi karùn-ún tí ń dè láàárọ̀ yìí ni. Elédùà mọ̀sánú mi ṣé wàá lọ́mọ ká sọ jẹ ní báyìí.
Elédùà, kí láadé ká jáde ńlẹ̀ látàfẹ̀júmọ́ títí tí ìdèrú àsìkò yìí ká má rí nǹkan kan pa. Ọdẹ tí í pa ìgalà, tí í pẹ̀tù, tí í pàgbọ̀nrín, táwa rí nǹkan kan. Elédùà mọ̀sánù, mọ́mọ́ jẹ́ ń pasán, má jẹ́ ń pòfo o. Ìrúkọ lásán ni. Bó lè yẹn ti wá sí báyìí? Elédùà mọ́mọ́ jọ̀wọ́ mi ò gbófò. Kí ló dé? Bó láti ṣe báyìí? Níbo là ń bá lọ nù ìlú yìí? Àbínú ìlú yìí náà ká ti ń gbé tẹ́lẹ̀ ni. Elédùà mọ́mọ́ jẹ́ ń pòfo o, má jẹ́ ń pasán o. Kò burú.
Yọjọ̀rún lápáǹsákà ọbẹ̀ o, yọjọ̀rún lápáǹsákà ọbẹ̀. Ọlọ́dẹ tó rè gbẹ́ o tí ò mẹ́ràn bọ̀. Yọjọ̀rún lápáǹsákà ọbẹ̀. Yọjọ̀rún lápáǹsákà ọbẹ̀ o, yọjọ̀rún lápáǹsákà ọbẹ̀. Ọlọ́dẹ tó rè gbẹ́ o tí ò mẹ́ràn bọ̀. Yọjọ̀rún lápáǹsákà ọbẹ̀ o. Oní yọjọ̀rún lápáǹsákà ọbẹ̀ o, yọjọ̀rún lápáǹsákà ọbẹ̀. Ọlọ́dẹ tó lè gbẹ́ o tí ò mẹ́ràn bọ̀, yóò jọ̀rún lápáǹsákà ọbẹ̀. Ó ní yóò jọ̀rún lápáǹsákà ọbẹ̀ o, yóò jọ̀rún lápáǹsákà ọbẹ̀.
Àrípọ̀ ògún.
Ògún mi ògún, ògún karamísì karamísì.
Àfìgbẹ́ pẹ̀lú ẹnu gbé ìtẹ́.
Ògúngbadé, nǹkan ń bẹ o.
Sọwọ́dẹ kò sí nǹkan kan.
Ọ̀ ibi kìíní kan ní ìrìnlápò rẹ̀.
Ògúngbadé, nǹkan èso lélẹ́yìí ọdẹ má lè lé lọ́wọ́ òfo nù bó ṣe rí nù.
Ẹ tiẹ̀ gbọ́, èmi ti rò wípé ibi tí máa kẹ̀rẹ́ sí ńlọ kẹ̀rẹ́ pamọ́ sí kó tó dé yìí ni.
Irọ́ o, ewé nu àdá mi o, kò sí nǹkan kan. Mo dé tàkúté kò rèé, àmọ́ mi tó dédé kú mágolo kò mú nǹkan kan.
Ẹ gbọ́, àbí ẹ má jà wo kínní rẹ̀, ó ti wá sú èmi báyìí o. Kí èèyàn wá lọ ọ̀gbẹ́ bí ọdún 2 kọ́ mọ́ rí nǹkan kan pa. Ẹ gbọ́, sáwà máa lọ fòǹfà fáwọn ẹranko ká tó rẹ́ran pa ni.
Ọ̀dẹ́wálé, Ọ̀dẹ́wálé, Elédùà ni ẹ jẹ́ á ké sí o. Ṣé iṣu láàsún fóògùn ni àbí ẹ̀wà láàsún fún? Kódà àṣìṣe abẹ́já fóògùn kí wá ló kù, ẹ jẹ́ á ké pe Elédùà ni.
Ọ̀dà èmi fẹ́ yí kọ báyìí ná.
òwúrọ̀ ọ̀dà Ọ̀dà àwọn náà tẹ̀wájú.
Èṣù ọ̀làlú ògiri òkò, ìmọ̀ rí ọ lóde máa yà kí ọ, ṣùgbọ́n nínú ilé mímọ́ yà kí mi rárá. Akúndí gbogbo ẹjọ́ náà ní àárẹ̀yàn béèrè kí ló ń tà. Kí ló dé ọ̀sánú wa.
Ayọ̀lá, okòrè sí ọmọ wèérà. Ọmọ wèérà lọ́jà kọ́ ọmọ bá rẹ̀ ẹrúkẹrú ẹrúkẹrú abilala lẹ́nu. Ẹ̀yìn wo, mo ti rìn kí lónìí, ó ti sú mi. Wàhálà tí mo ṣe lónìí. N ò mọ̀ pé n ò lè délé lásìkò mo ṣe délé. Ẹ bá ń gbóúnjẹ mi dákun, ebi èèwọ̀ ọnú kọ́rọ̀ mi yọ̀wọ̀.
Ẹ ti ẹ̀rí baálé mi, ẹ wo kò mọ̀ sóúnjẹ. Kò sí nǹkan kan lọ́wọ́ mi débi tí wọ́n sóúnjẹ.
Wá wá o, wọ́n ṣeré kéré o, ìwọ náà mọ̀ pé n ò lè finú ara mi ṣe o, ebi wọnú kọ́nà mi ẹ̀wọ̀ o.
Ǹdẹ́ ní ọba ń gbóúnjẹ.
Sẹ́rí látìgbà tẹ́ ti jáde nù lé n ò réèyàn béèrè kí lọ́ǹta débi tí wọ́n lò lọ. Kó sóúnjẹ ńlẹ̀ àti ní nǹkan kan lé tí mo lè gbé lé náà tí wọ́n sè fún yín.
Kí la ń wí lẹ́nu yìí? Bọ́ọ̀ bá rí ni tí ó béèrè ń tọ̀ ń tà. Ìwé lọ ságbègbè. Kò pẹ́ ni ó yọ ibi ọba rí agolo gàrí kẹ̀kẹ́ wọ́n yọ tàbájú àbọ̀ èlùbọ́ àjọ kan. Ebi ìgbín ni mo kó sí kòkò yìí. Bọ́ọ̀ bá sì wérewère tó wé gbúre sí ẹ bá sì jẹun.
Tí ẹ ti rí baálé mi tí ì ṣe pé kò sí ti ń lọ nílùú ìtẹ́yìn náà mọ̀. Ẹ wo, kò sẹ́ni títí ẹ ò bá nínú ìlú yìí. Gbogbo ìlú ló kan gógógó, kò sẹ́ni tó rí jẹ débi tí ò fún èèyàn tí ò rí.
Àwa ṣe nǹkan báyìí.
Kò sẹ́ni títí ẹ ò bá baálé mi. Ẹ wo, baálé mi, ẹ mọ̀ mú mọ́ra. Tó ti yé yín, ẹ mọ̀ fara dà á. Èmi kúkú mọ̀ pé àìrókù ebi lójúde. Tó ti yé yín, ẹ mọ̀ mú mọ́ra, Ọlọ́run ó ṣe.
A máa ṣe nǹkan náà lóyún o. Aṣọdẹ títí ààrẹ rán pa. A tún ní ká yí mọ́sí àgbà sí. A tún ṣàgbà títí tí àtúnrówó gbà. Bẹ́ẹ̀ ìlú yìí ò rí báyìí tẹ́lẹ̀. Àfi kélédùn ọgbà wa.
Ẹ mọ̀ mú mọ́ra o.
Ọ̀dà yẹn ń bọ̀ lálẹ́.
Ó èmi náà sáré ń sáré ṣe gbogbo iṣẹ́ mi.
Ìyá Amúrewá, ìyá Amúrewá, mo ń dán lóhùn. Béèyàn bá mọ̀ dákẹ́ tara rẹ̀ ó mọ̀ bá a dákẹ́. Àbí kí ni nǹkan tó ń ṣe pàtó gan-an lórí ọ̀rọ̀ Múrewá tá a rí?
Nínú ò dákẹ́ ọ̀rẹ́ mi. Kábíyèsí gan ò dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Wọ́n ṣe gudugudu méje ká lè bá àmọ̀rí Múrewá náà ni. Àmọ́ èmi nígbàgbọ́ kan lọ́dọ̀ Ọlọ́run pé ẹsẹ̀ báyìí ló máa fi rìn wá bá mi nínú ilé láyọ̀ àtàlàáfíà.
Mi bá mi ẹ̀ pọ̀ àbí torí ọmọ ẹni kú ó kú sàn jọmọ ẹni nù lọ.
Ọmọ tèmi ò tiẹ̀ ní kú kankan tí ó kú.
Kò lè kú lóòótọ́, àmọ́ tọ́mọ bá kú èyí ò ti nígbàgbọ́ kó ti kú, èèyàn tètè mọ́ gbàgbé ru wọn, àmọ́ wọn tá tó rìn lọ táàrí torí wọn là á kọ sírú ẹ̀.
Ẹ ṣe.
Múrewá ọmọ sánsán bí owó, àfi kárí ni o.
Ẹ ṣeun. Ṣé bẹ́ẹ̀ ti fẹ́ mọ̀ lọ ni? Ẹ ṣe bẹ́ẹ̀ ti
fẹ́ mọ̀ lọ ni.
Ǹjẹ́ o ti gbọ́ pé ìyàwó ọmọ Adéwálé ti kúrò láàfin?
Ìyẹn wá jẹ́ tuntun. Gbogbo àbá wa ló ti gbọ́yàn.
Ẹ wá gbọ́ o. Ààfin kan gógó lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ààfin ò fara rọ o. Ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí ó lágbára.
Ẹ̀yin ọ̀rẹ́ mi o.
Ẹ kọ́ lẹ́ bá mi. Ẹ máa wọlé o.
Ìbídùn òkèrè ta láàánú já lọ.
Òkè odò.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Òkè odò. Ń gbọ́. Kò sáàyè àti lọ òkè odò kankan o. Kò sí àyè kankan.
Ẹ létí ni ẹ gbọ́ ohun tí ń ṣẹlẹ̀ láàrin ìlú. Ṣẹlẹ̀ ẹ gbọ́.
Bàbá wa, ṣé lórí ọ̀rọ̀ Múrewá tí wọ́n ní wọn ò rí mọ́ láàfin? Bàbá wa, ẹni tí ò jẹ́ jù ò ní kú gbì í, ẹ jẹ́ ká wà lọ, àní pẹ́ dé.
Bá mi, ẹ dákun ẹ jẹ́ á lọ, bó ṣe rí lọ́rẹ́ mi ṣe sọ wọn.
Ọlọ́run ló kún mẹni tó wà nínú òkun tí ń ta fàtínú mọ́lẹ̀.
Ìrètí mo wúlò ní àṣẹ ti fà ọ̀rọ̀ mọ́. Ìrètí mo wúlò ní o.
Ẹ bá ń fipá wádìí ọ̀rọ̀ ọ̀hún, ta ló kí ni nǹkan náà tó sọnù.
Tó Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún àtòrí ẹni tí ò sùn ọ̀sẹ̀ awo ní ọ̀ èmi lọ̀gbẹ̀rì. Bó bá ṣe rí báyìí ni ó fi hàn mí o. Bá a bá fẹ́ mọ lójú àrínà, bá a bá bomọ lẹ́sẹ̀ àrìn wàsàwàsà, ọ̀pẹ̀lẹ̀ òsè kí àfigbóní kiri ọ̀bà gbọ́fà ńdà. Ìwọ láwo èmi lọ̀gbẹ̀rì. Ha. Èjì kókó ń wòrì ọmọ aṣẹ́gi lájẹ́ ọmọ alápòlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan ìtógorí ìlú kò lọ́ọ́ rí kọ́lé sí ti kígbe ajé tantantan. Èjì kókó ń wòrì bàbá ní túnlẹ̀ iṣẹ́ o. Èjì kókó ń wòrì bàbá ní túnlẹ̀ iṣẹ́. Kábíyèsí. Ifá sọ pé ajé ti sọnù ńlẹ̀ yìí.
Ajé ògógó nìsọ.
Bẹ́ẹ̀ni.
Àbí ká wá rí o.
Dákun, kí ni ń ẹbọ, kí ni ń ètùtù tá a fi wá ajé kan tá a fi rí i?
Kábíyèsí, ẹ rí i pé ńgbà tí mo gbẹnu lé Ifá yìí, mo ní kúlúkúlù sẹ́ òjò tí bá lùwẹ̀sẹ̀ wọ̀wọ̀ pé bí tá a gbé lérò lómi tí í ṣẹ́ yọ. Gbogbo bí tẹ́ ẹ fọkàn sí pẹ̀yìn àtẹnìkan ti jọ ń fa làkàdì hun, Ifá ní kì í ṣe bẹ́ẹ̀. Ifá wa ń tọ́ka sí pé ọkùnrin kan bẹnu gbèkùn tá.
À ń fìyà jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kìí ṣe ẹlẹ́ṣẹ̀ o, torí pé orí yéye ní mògùn àìṣẹ̀ lọ́pọ̀.
Awo, bí n bá sì ọ gbọ́, òní fáńfì hàn pé ẹnìkan ń bẹ nígbèkùn tí mò ń fìyà jẹ lọ́wọ́.
Ẹ yo.
Pé òun sì kọ́.
Òǹkọ́ ajé sì ti lọ, ọ̀nà ẹ̀ sì ti jìn báyìí. Òun gangan ló lè ṣokùnfà bájé ó ṣe padà sílẹ̀ yìí, bí bẹ́ẹ̀ kọ́.
Ẹ dúró náà o, Adífálà. Ajé tẹ́ ẹ pọ̀ sọnù nínú ìlú wa yìí, ṣé èèyàn ní àbẹ́ranko?
Ìyálóde, wọ́n lájẹ́ sọnù nínú ìlú, wọ́n náà ti ẹnìkan mọ́gbèkùn. Ṣé ẹranko láti mọ́gbèkùn ni? Ìyálóde, ṣé ẹranko la fi gbèkùn ni?
Ẹ wò mí, Adífálà, ẹ̀lájẹ́ sọnù àárí.
Ẹnìkan ń bẹ ń gbèkùn, aláìṣẹ̀ là ń jẹ níyà, ẹ ta ló wá jí ajé gbé lọ? Bí ọba sá sí ẹsẹ̀ ẹsẹ̀ ìdílé iṣẹ́ lásán.
Ayọ̀ kò làákàyè.
Kọ́mọ jẹ́ pé Múrewá ni wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ o, nítorí Múrewá ni ló kú òun lu ìta rẹ̀.
À ń kí ànsà olóyè ọwá ní ọba ló kú ni àbíjòyè a ṣe ń hùwà bí amọ̀kùn mẹ́kọ̀ọ́ báyìí. Ebi wọn yóò lọ ní àti ọmọ sí inú túbú ń jọ sí.
Lẹ́nu rẹ̀ àmọ́ jọjọ́ kòkó ọmọ máa fa rádaràda. Èmi ni amukú mẹ́kọ̀ọ́ lẹ́nu wọ. Àlejò ọjọ́ lóye láàfin. Irú àrífín wo?
Ọ̀tún wọ́n sọ pọ́ńtì ẹ̀ sínú túbú, wọ́n sọ wọ́n sọ̀tún ẹ̀sẹ̀ pé ṣé kìí ṣe lágbájá tá lọ́kọ́ rẹ̀ tá ní pé kọ́.
Ó kálukú sọ tiẹ̀ ní. Ó kálukú jọ sọ tiẹ̀ ní.
Kábíyèsí, ẹjọ́ ẹ̀yin èèyàn mi, kábíyèsí.
Ẹ dákun, ẹ má sọ àfihàn mi dọjà. Ń pẹ̀lú gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí. Àgbákàrẹ̀. Àsóòtọ́ ni pé bàbá fẹ́ lọ́gì ọgbọ́n ká kọ́kọ́ fagi òmùgọ̀ ká kọ́kọ́ fà á tú dànù. Ààyè ṣe làákàyè ni. Èyí tí ń pè ẹ̀ lámùkún mẹ́kọ̀ọ́ kí là á pè ní ìsìn.
Kábíyèsí, ẹ mọ̀ ní bínú mọ̀ ní ẹlẹ́rù mọ̀ ní kọ́kọ́ ké lọ́fẹ̀ẹ́ ń tó bá gbé. Ẹ mọ̀ wípé bíwájú bá bàjẹ́ ní ìpàkọ́ ò ní yìí mọ́. Gbogbo tí bẹ́ńlẹ̀ yìí orí yín lọ́wọ́ kẹran tí ó kọ yín o.
Mọ̀mọ́ dákun, awo ìwọ náà wàá lọ́gbàgbà tó gbà ń kalẹ̀. Ẹni aní ní gbani, Èdùmàrè ní gbẹ́ tí ò léèyàn. Gbà mí kalẹ̀ rà ń kalẹ̀, má jẹ́ lúwọ́ bàjẹ́ mọ́ ń lórí. Àwọn eléyìí tí wọ́n máa ṣe ní ẹ̀sìn nǹkan wọ́n èmi lọ́kàn, èmi wọn ti ń bẹ lára mi. Èyí tó pè yàn lámùkún mẹ́kọ̀ọ́, ẹni tó pè yàn lámùkún mẹ́kọ̀ọ́ kí lòun? Ṣé ibi tá a ti máa ń jà la wà yìí? Ìbọn ni ó gbà mí wà yìí.
Kábíyèsí, ẹ má bínú ọjà.
Kò sí
Èyí tí bàbá ń sọ ni pé kí ni mo ètùtù.
Ìbíkúnlé, ò ní jìyà ó yà. Mo fẹ́ kó rántí pé orí yeye ní mògún tàìṣe ibẹ̀ lọ́pọ̀. Èèyàn tó bá sì gbọ́n bí irú ẹni ẹnìkan ìfẹ́ kọ́ tán náà fún un. Ìbíkúnlé, wọn lọ́rọ̀ kan tí mo fẹ́ bí ọ́, n ò ní bí òpó mọ́ fún mi. Kó tó di pé wọ́n mọ̀ bí ọ́ ní ìbéèrè tí wọ́n bí ọ́. Ǹlẹ́ o arákùnrin,
Ó bàbá.
yóò dáa fún ọ. Wọ́n á lọ rè dó síbi abẹ́ igi tí mò ń wò yìí kì í fi ṣe tán.
Ó dáa bàbá, à ń bàbá bẹ́ẹ̀ bá ṣe tán, ẹ dákun ẹ̀ náà pè mí bẹ́ẹ̀.
Ọ̀dà ọgbọ́. Ọ̀kárí o, ọ̀kárí. Ìbíkúnlé, ẹranko tó bá fojú dọdẹ àwòwò wò, bí èèyàn kan bá fojú dọba idà ọbọ sálẹ́sẹ̀ olúwa rẹ̀ ó fẹ̀jẹ̀ rẹ̀ bolẹ̀ lásán ni. Mo fẹ́ bí ọ, níbo ni mo rè wá wá?
Bàbá, lóòótọ́ èmi kọ́ mo gbé Mọ́rewá pamọ́. Àmọ́ ṣá, nígbà tó fẹ́ lọ, ó fi tó mi létí.
Torí tiẹ̀ gan-an mo ti ń pèrò àti sá kúrò láàfin.
Ìgbà wo ni, níbo ló fẹ́ sá lọ? Ṣé kò sí wàhálà?
Ó bá ṣe jẹ́.
Bó ṣe rí nù bàbá. Àmọ́ bàbá, kó tó lọ ó kì mí lọ, ó ní má sọ fẹ́ da àlàyé kankan.
Ah, Ìbíkúnlé, ó mú mi rántí ọjọ́ tí Ṣàngó fáwọn bí eégún lójú lọ́jọ́ Èjìgbò mẹ́kùn. Ọjọ́ náà lọ́jọ́ tọ́jà tà jù lágbàáyé. Ó mọ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àṣẹ bàbá.
Ọjọ́ náà lẹ̀mí àwọn èèyàn sì ṣòfò, tó jẹ́ wípé ọba nìkan oṣù lọ́sẹ̀kù. Ìdí nu tó fi jẹ́ wípé gbogbo tó bá ti ṣe kò sẹ́ni tí ó bí. Ò ní rí pọ́njú ọba o.
Àṣẹ bàbá.
Ìlú wo ni Mòrèwá wà?
Bàbá, ìlú Arárọ̀mí lọ́dọ̀ ìyá Ẹfun.
Ìlú Arárọ̀mí lọ́dọ̀ yẹn fún. Ìyá wa, ẹ ṣeun, àrùn ọmọlẹ̀ ó tún ti ń ṣe. Ẹlẹ́dùmarè ó gbàbọ̀ yín. Ẹ dákun. Kò sí nǹkan méjì tá a torí ẹ̀ wá.
Wá ní.
Mòrèwá. Ọwọ́ ń dà. Ajere ajé ògúngún nísọ, ògúngún nísọ onísọ bòjí. Ìyá wa, ẹ yọ̀ǹda Múrewá ẹ̀ fún mi. Ẹ jẹ́ mú lọ ìlú ajé ìgbé. Kété tó bá ti fẹsẹ̀ rẹ̀ tẹlẹ̀ ń bẹ̀, gbogbo tó nù ọ́ pátápátá yọ padà sínú ìlú ọ̀hún. Nǹkan kan ò ní ṣe. Ọmọ èsì lọ lẹ́yìn alákẹ́dùn, ọmọ ìjà lọ lẹ́yìn ìṣẹ̀ṣẹ̀ gidi. Ẹ yọ̀ǹda ẹ̀ fún mi. Kò sí nǹkan kan tí ó ṣe.
Tó kò sí ṣíṣe, kò sí àìṣe, mo yọ̀ǹda.
Ẹ ṣeun ìyá wa.
Ẹlẹ́dàá mi sùn ní ìyá máa jẹ mí o. Nǹkan tó máa lọ́wọ́ ṣe tá mú jẹ, ọmọ táníkà ló ń jìyà.
Ọkọ mi, ìyá yín ló wà tó ń sunkún. Sọ wá gbá bí Ọlọ́run tó gbìjà rẹ ni. Ṣé bọ́ sá ti jẹ́rí gbogbo ìṣòro ọ̀hún? Má tó sunkún mọ́. Mi ò wá yín tẹ́mi ọ̀fẹ́ ní tó ń ṣe yìí o. Wọ́n sọ̀rọ̀ ẹ̀dá láìsàn.
Ìyá mi, ìyá mi, ẹni máa sunkún, ìyá ipò, ìyá ipò.
Ìyálóde ròyìn fún mi, ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Dákun ọkọ mi, má sunkún mọ́ ọkọ mi. Ọmọ òjé ń petu, ọmọ arọ́ tí wà bí òjò, ọmọ làṣọ ògbàró, ọmọ sàkìtì wọ́n wọ́n ǹdẹ jẹ́ wọlé lọ́wọ́ yá ǹdẹ.
Múrewá, torí Ọlọ́run, torí Ọlọ́run, ìwọ ọmọ ẹ ò sì ṣàánú mi. Ó wá lọ bẹ́ẹ̀ ẹ́, àbàtà rẹ wá ta kété bẹ́ẹ̀ ni tí òbodò tán. Ṣó dáa bẹ́ẹ̀, Múrewá?
Ìyá mi, ẹ̀yin lẹ fà á.
Lọ́nà wo?
Nígbà tẹ́ ẹ̀ fi mí lẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ ń fẹ́ ni bí ọkàn mi, torí ẹ̀ náà lèmi náà ṣiṣẹ́ wò pé kí n bẹ́sẹ̀ mi sọ̀rọ̀.
Torí ẹni bí ọkàn ẹ ló ṣe lọ tó wẹ̀yìn wò.
Sí òtó torí ni mo ní, sí òtó torí ayé òṣè gbọ́n tẹ́ ń ṣe ìmọ̀ ọ̀rẹ́ wa. Ẹ jọ ọmọ fẹ́ tó bá wù. Ewu ń dandan kẹ́ ẹ sọ pé dandan lágbájá ni kọ́mọ fẹ́ ọmọ tí wọ́n jọ lájọsọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ ìwọ náà ó kó kù díẹ̀ káàtó. Wò wàhálà tèmi gan ṣe ní lọ yìí. Bí mo ṣe ń bọ́ síbí ni mò ń bọ́ sọ̀hún ni mò ń tójú bọ́ lé kiri. Mo ṣe wàhálà gan. Kò síbi tí ìrìn dé. Kódà bàtà dámọ́ mi lẹ́sẹ̀ dánwò lórí kárẹ́rẹ́ ọ̀yìn náà ni. Kì í ṣe gbogbo ẹ̀ náà mo sì sọ fún ìyá rẹ̀, torí mo rò pé kí la wà fúnra wa fún, kí la wà dọ̀rẹ̀ sí, táà ní lè ṣe nǹkan fúnra wa. Wọn ò sọ fún ọ ni. Mẹ́wàá ṣẹlẹ̀.
Ṣé wọ́n ṣáà gbẹran lọ́wọ́ rẹ̀?
Wọ́n gba tọ́jú ẹran lọ o. Taratara mẹ́sẹ̀ bó ti wò mí, a sì tún pẹ́. Ọlọ́run ti jó mórí wa ni. Kí ló dé? Ebi torí tiẹ̀ náà ni, kí la wà fúnra wa fún.
Ẹ ṣé o, ẹ̀yin náà ò ní fi wé ẹgbà. Kẹ́sì mọ́ wo ìfẹ́ rẹ̀ náà mo ní o. Bẹ́yẹn bá ti nífẹ̀ẹ́ yẹn lálejò, ibi tí padà já sí rèé o. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó dáa, ṣó dáa kíran mẹ́ta tó sì ni àwa ò ní ṣé bí tí wọ́n bá da aya ọba ní ìsìn, ẹbí mi náà dànù ọba nù. Bí ibà nù ọgbọ̀n mọ̀ sọ pé ìyá yaba nílọ o, ìyá yaba nílọ, ṣé yìí náà ò tó?
Ọ̀rẹ́ ti yé mi, ọ̀rẹ́ wa kò wá rí báwọn, kò rí báwọn. Tó bá dayọ̀ ọba tí wọn náà ní dànù ọba, sọ fẹ́ gbọ́, ó nífẹ̀ẹ́ ọmọ yìí o. Pínrín ìfẹ́ rẹ̀ kọ́ ló ní, ìfẹ́ tara tiẹ̀ ló ní, torí pé wọ́n fẹ́ dànù ọba òun ló fi ní kọ́mọ rẹ̀ fẹ́ ọmọ ọba dandan láì jẹ́ pé wọ́n jọ lájọsọ tẹ́lẹ̀. Ó kù díẹ̀ káàtó, ọ̀rẹ́ wa.
Ìbọ̀rẹ̀ mi ló pera rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ má pè mí lánàá ọba kí wọ́n pè wọ́ ọ̀rẹ́ àná ọba.
Dandan dandan kọ́. Bẹ́ẹ̀ ni, dandan kọ́.
Ò fẹ́.
N ò wòye kò yé, dandan kọ́. Ẹjọ́ mo fẹ́ tó bá wù.
Kódà ẹ má bínú o, àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ibi téèyàn ó tiẹ̀ dé, Elédùà ti kọ́ mọ́ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, omi tẹ́dọ̀ ó mu òní sàn kọjá ẹ̀ láéláé. Bẹ́ẹ̀ ni.
Èmi náà ti wá gbà báyìí, mo ti fi gbogbo ara sí i. Bí ẹ bá lẹ fẹ́ gbẹ́rù yín lọ, èmi náà ti ṣe tá àti tẹ̀lé ọ débẹ̀.
Lọ́ba tán, wọ́n sá mọ́kọ wá kọ́ dára ó fọwọ́ sí i. Àwọn bí wọ́n ṣe ń ṣètò ìgbéyàwó alárinrin.
Tó mọ ẹ mọ èmi mo lè ròyìn tójú mi rí ń gbò lọ tán.
Àwa ní sójú ti ẹnìkan wá lóyún, àṣà ti dúpẹ́.
Olúwa ṣe o, ẹlẹ́dàá mi mo dúpẹ́ o.
Àti dúpẹ́. Àti dúpẹ́ tó tó wá.
Ẹ pẹ̀lẹ́.
Kábíyèsí, adúpẹ́ lónìí, ẹ mọ bí ọ̀bẹ ní ibẹ̀ sùn.
Àṣẹ o.
Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ní tí ò já mọ́ tẹ̀yìn akísàlẹ̀ wúre lónìí. Ajé ọ̀hún rèé, ajé oníṣọ̀ bùjí ògúngún níṣọ̀. Ifá sọ fún wa, ọmọ yìí ó ní ó gbọ́dọ̀ kú ńlẹ̀ yìí o títí láéláé. Ifá sọ pé tó bá ilé dàgbà tó dògbó, tó dàgbà tó dògbó, tó bá rí ibi tágbà rè, Ifá ní ká sín sílẹ̀ yìí ni o. Nítorí wípé bọ́ bá ilé dàgbà tó dògbó, tó bá lọ rè kú sẹ́yìn odi, tí wọ́n bá ilé síbẹ̀, ajé kú ńlẹ̀ yìí, ó bọ́ sẹ́yìn odi nu. Ẹ wá rí i, wọ́n ní n tó wu kálukú ní ká fún kálukú. N tó bá tọ́ fájá ni wọ́n fi fájá, ègún tọ́ fájá wọ́n gbé fájá, n tó bá tọ́ fagbò ní ẹja fi fagbò. Ajé sọ wípé ọmọkùnrin tá à ń pè ní Ìbíkúnlé ó ní lówùn tó ń fẹ́ fẹ́ bí ọkọ. Kábíyèsí, ajé lèmi mú wáyìí, ẹ ṣètò kàn méjèèjì ó di tọkọtaya láàrin ara wọn. Ajé ò ní lọ lẹ́dẹ̀ yìí, kò ní lọ lù yìí o.
Àṣẹ o, àṣẹ o. Awo, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Kábíyèsí.
Gbogbo ìlú ajé ìgbé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ẹ̀mí rẹ ó gùn o. Ọmọ ọmọ ṣe o. Wọ́n ní apẹ́ bí ewé àpẹ́ adá alẹ́ wà bí ọ̀sùn. Ajímọ̀kùn ògbẹ́ bí ewé rinrin, gbogbo wọn ni wọ́n pa ọ̀pọ̀ wọ́n bọ̀ gbẹ́rú àgbà torí o. Owó ìwọ̀n lé ajé, iyọ̀ ìtàn lé olókun, owó ò ní tán lọ́dẹ̀ rẹ o. Tó gbogbo ìlú a kú oríire o. Ajé tó wọ̀lú wa kò ní jáde o. Ajé ò ní wọ́n lọ́ọ́dẹ oníkálukú wa o. Tó Ìbíkúnlé. Ọyá gbéra.
Bọ́ síbi ọ̀rọ̀ bàbá ní àyè.
Bá ní ọmọ bọ̀ àwọn bá dé
Bọ́ bẹ́ẹ̀ kárí kárí. Tó ajé ọwọ́ rẹ wá.
ẹ kú àwọn tání wo tí ọmọlé ni wọ́n ń bọ́ lọ lónìí o.
Mo wá fa ìwọ àtàjé àǹfààní papọ̀ lónìí o. Ewé àpẹ́ yóò jẹ́ ká ẹ pẹ́ o.
Àṣẹ.
Ewé àpẹ́ yóò jẹ́ ká ẹ pẹ́ o.
Àṣẹ.
Ẹ̀ẹ́nì kúléwe o.
Àṣẹ.
Ọ̀gẹ̀dẹ̀ igbódò kọ́ yàgàn, ẹ̀ẹ́nì yàgàn o.
Àṣẹ.
Ẹ bẹ fúnra ẹ bòbìnrin o.
Àṣẹ.
Ẹ bá kọ ẹ bá bò o.
Àṣẹ.
Ìlú yìí ò ní bàjẹ́ o.
Àṣẹ.
Ìlú ò ní bàjẹ́ o.
Àṣẹ.
Ẹ̀yin ìlú, ọ̀rọ̀ tí awo sọ gbogbo wa la ti gbọ́ o. Wọ́n sì kì wá ń lọ àti gbọ́ kìlọ̀ tó sọ o, a sì gbọ́dọ̀ tẹ̀lé o. Ọ̀rọ̀ tá a sọ yìí ó ti dìtàn lónìí o. A gbọ́dọ̀ wá tòsí lẹ́gbẹ̀ẹ́ ààfin tí ajé àtọkọ rẹ̀ ọmọ gbé. Ibẹ̀ ni wọ́n máa gbé o, wọn ò sì gbọ́dọ̀ kó òǹlù. Ẹ ti gbọ́ ohun tí wọ́n sọ.
Kábíyèsí ọ̀dà ilẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ tiwa náà.
Ètí mo wí lónìí ọ̀dàṣẹ o. Àwọn aláṣekù wọ́n bá ń fàṣẹ sí o. Àwọn lọ́balọ́ba lóyè lóyè wọ́n ti fi àṣẹ sí o. Àwọn tí wọ́n tẹ̀lú ajé ìgbédó wọ́n fàṣẹ sí o. Gúnugún èkúléwé ẹ̀ ní kúléwé o.
Máyọ̀ láyọ̀ jù ọmọ ènìyàn, kó má jọra rẹ̀ lójú. Òní ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀ o, ṣe pẹ̀lẹ́ ayé lè o. Máyọ̀ láyọ̀ jù ọmọ ènìyàn, kó má jọra rẹ̀ lójú. Òní ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀ o, ṣe pẹ̀lẹ́ ayé lè o. Ayé yìí ò wá já mọ́ nǹkan, òtún bá ń tẹ̀ láyé o. Máyọ̀ láyọ̀ jù kó má dẹni ilẹ̀, ayé ò fẹ́ ní fọ́rọ̀. Tó bá ń joyin tó bá ń jàdùn láyé, pánú kó má yọkù o. Ilẹ̀ ń yọ̀nìyàn ò bá rọra tilẹ̀, Gìrìgìrì nílé àwùjọ fẹ́, àwùjọ fẹ́ kú ọ̀rẹ́ nìkan. Máyọ̀ láyọ̀ jù ọmọ ènìyàn, kó má jọra rẹ̀ lójú. Bóòní ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀ o, ṣe pẹ̀lẹ́ ayé lè o. Máyọ̀ láyọ̀ jù ọmọ ènìyàn, kó má jọra